TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ rẹ, ẹ kú ojúmọ́ ayọ̀. Àwa gbogbo èèyàn tá a tún jí sòwúrọ̀ ọjọ́ òní, àwa dàbí ọmọ kékeré lẹ́yìn ìyá rẹ̀. Ọmọdé ò mọ bí ìrìn àjò ṣe jìn tó, ìyá ẹ̀ náà ló mọ bí ìrìn àjò ṣe jìn tó láti January títí wá di December. Òní náà ní ọjọ́ ajé àkọ́kọ́ nínú oṣù kejìlá ọdún 2023. Àwọn ọmọ bí ìrìn àjò yẹn ṣe jìn tó, Elédùmarè òun náà ló mú wa bọ̀, òun náà ló sì mú mọ bí tí ó mú wa lọ. Ibi ayọ̀ náà ni ọdún yìí yóò já sí nínú ayé gbogbo aláṣẹ Èdùmàrè. Eléyìí la fi ń kí gbogbo akáàbọ̀ sórí ìkànnì BGI TV láàárọ̀ òní yìí. Ẹ lágbára ṣe Èdùmàrè, ọjọ́ ní àsàn wá síre, àsàn wá sáyọ̀, àsàn wá sí àìkú, àsàn wá sí ìbàlẹ̀ ọkàn. Ohun gbogbo tá a bá dáwọ́lé a máa yọrí sí rere ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá láti òkè òkun, àdúpẹ́ àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín, àdúpẹ́ wípé gbogbo ìgbà báyìí lè máa ń dúró tì wá. Àtúntì dé láàárọ̀ òní yìí. Ẹ mọ bá ṣe máa ń ṣe lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, wípé àwọn òròyìn lọ́lọ́kan òjọ̀kan náà la máa ń kó wá sí etí ìgbọ̀nyín àti sójú ìwòran yín. Àtúntì kó tàárọ̀ òní wá, àti gbé ti ọ̀sẹ̀ tó kọjá, àti gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan, àti bẹ̀rẹ̀ sí ní gbé ti ọ̀sẹ̀ yìí, ká tún bẹ̀rẹ̀ sí ní máa gbé yẹ̀wò lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Olúṣọlá Ṣọlá lórúkọ tèmi, yìí nẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ọmọ ara kí ni mímọ̀ jọ méjì ọmọ ẹrin sí ni ẹ̀ẹ̀kan kì í sì nìyàn. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ òní o. Ẹ lọ kẹsà lára kẹ kẹsà jèrò kẹ kẹsọ̀rọ̀ ọgbọ́n àga wípé àtúntì dé lónìí. Ẹ̀yin tẹ́ ń wò wá lójú òpó Facebook, ẹ bá wa pín, ẹjọ́ délé, ẹjọ́ dóko, ẹ ṣí ẹ, ẹ gbìyànjú. Ìparí ọdún la wà o, ẹ gbìyànjú kẹ ṣí ẹ pẹ̀lú kéré tán bóyá bí èèyàn 20, kéèyàn 20 náà tún ṣí ẹ rẹ̀ pẹ̀lú èèyàn 20. Ẹ wá nǹkan fìdílé kájọ jẹ̀gbádùn ìròyìn títàárọ̀ òní. Ẹ kú kalẹ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá lọ́wọ́ ọjà níbi tí gbogbo ọwọ́jà ìrìn ìkànnì amóhùnmáwòrán BGI TV ń bá dé. Ọ̀dẹ̀ òdùbí àjùrẹ́bí, alihamdulilayi rọ́bì alamin. Èyí tí ń ṣe ọjọ́ ajé, gbogbo aláàrítajé ṣe o, ajé àfilé wa ṣebùgbé. Ohun tá a máa jẹ là ń wá kiri, ànípàdé ohun tó máa jẹ wá láṣọba mi aláwùrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. A ti ṣetán láti máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan. Bákan náà, ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV àti wà lórí ẹ̀rọ ayélujára tó ń pè ní TikTok. Ẹ tẹ̀ sójú ẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ bẹ́ẹ̀, ẹ máa rí wa òkedere bí ìran. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá fún yín láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bàbá dídí iṣẹ́ a máa ń ṣe náà ni ẹ ti mọ bí a ti máa ń ṣe pápá ọ̀dọ̀ tèmi nípa ti àwọn kókó ìròyìn eré ìdárayá la máa kọ́kọ́ mú wá fún yín ká tó tíṣu désàlẹ̀ kòkó gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ rántí Dosu Joseph, aṣọ́lé nígbà kan rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ Nàìjíríà? Ó mà ti sọ̀rọ̀ kan. Ó ní ìjẹ́jẹ́ mọ̀ pé ikọ̀ Super Eagles wọ́n lè gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tí wọ́n bá ṣe àwọn nǹkan kan. Kí ló ní wọn kan ṣe? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Boniface, Victor Boniface, ó ṣèrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lánàá, ìyẹn Bayer Leverkusen, tí wọ́n fi wà lórí òkè téńté lórí tábìlì ìdíje German Bundesliga. Kí ló ṣe lánàá? Ẹ máa láǹfààní láti gbọ́ lénìí. Ẹ wò ó, ó dùn mí, kò bójúmu tó bí mi Ò ṣe gba ife àmì ẹ̀yẹ Ballon d'Or. Ẹ wò ó, kò dára tó lọ́dún 2010, kò dára tó bí mo ṣe gbà á tó fi lọ gbé fún Messi. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti mọ ẹni tó sọ̀rọ̀ yìí láàárọ̀ yìí. Bákan náà, Pep Guardiola ó máa sọ̀rọ̀ lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tí wọ́n gbá àmì ayò 3-3 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham. Ó ní ìdí rèé tá a ṣe pàdánù. Ìdí wo ló mẹ́nubà? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Tí Kylian Mbappe bá lè tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù tó wà, ó ṣeéṣe kó gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Ronaldinho ló sọ bẹ́ẹ̀. Báwo ló ṣe sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, wọ́n ti ṣe ìyíkoto fún ti Europa 2024. Báwo ni wọ́n ṣe ṣe sí? Àwọn wo ló fẹ́ kojú ara wọn? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ní díje La Liga, nínú ìdíje La Liga, akọ́nimọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona yẹn, Xavi Hernandez, ó ti gbóríyìn fún agbábọ́ọ̀lù kan tó ṣe bẹ́ẹ̀ tó mi àwọn lánàá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Kí ló sọ fún? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. FA Cup draw, ìyíkoto wọn náà ó ti jáde o. Arsenal, ẹ kú àmójúbà ẹni tẹ́ máa fi jọ gbága, ẹni tẹ́ máa kojú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ FA Cup. Ó yá, ẹ jẹ́ ká fi gígùn lápá bẹ̀yẹn. Tá a bá dé agbo lórí pápá, a máa túṣu dísàlẹ̀ kòkó.
Ó dáa, bí a ṣe gbọ́ kókó eléyìí tí a mú jáde láti orí pápá eré ìdárayá, ẹ jẹ́ ń sáré fún yín láwọn kókó inú ìwé ìròyìn eléyìí tó jáde láti ìwé ìròyìn wa olójoojúmọ́ títà àárọ̀ níyì. Ẹ̀yin ọmọlẹ̀ Yorùbá, ẹ̀ tún wá gbọ́ o. Olóyè Sunday Ìgbòho tí gbogbo àmọ̀ sí Sunday Ìgbòho ṣá, ó mà tún ti sọ̀rọ̀ jáde o fún gbogbo àwọn Fúlàní. Ẹ̀yin ọmọlẹ̀ Yorùbá, Sunday Ìgbòho ti kìlọ̀ fún àwọn Fúlàní wípé etí yín mélòó? Ó dá mi lójú o wípé ọ̀rọ̀ náà lè fi ń gbọ́, ẹ̀ wá fi gbéyàwó ọ̀rọ̀ ní kánmọ́nkébé o. Ẹ gbọ́dọ̀ fi àwọn ilẹ̀ Yorùbá, ẹ gbọ́dọ̀ fi sílẹ̀ o. Gbogbo ẹ̀ ó di inú ìwé ìròyìn Platform Times láàárọ̀ ní níbi tá a ti máa gbèròyìn tí olóyè Sunday Ìgbòho ṣá tí bàbá tí wọ́n tún sọ jáde o láti ṣe ìkìlọ̀ fún àwọn Fúlàní darandaran. Ẹ jẹ́ ń wọnú ìwé ìròyìn Vanguard. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn George Akume, òun náà ló mà ti ní pẹ̀lú ìgbàgbọ́, ìmúsùúrù, ìfọ̀kànbalẹ̀, ìrètí ń padà bọ̀ lórílẹ̀‐èdè yìí o, àfi ká mú sùúrù, nínú ìwé ìròyìn Vanguard. Bákan náà, ibẹ̀ ni mo tún ti mú ìròyìn yìí o. Wọ́n sọ wípé owó tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sọ pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa pín fún wa àti àwọn owó ẹ̀yáwó, ní kòpẹ́kòpẹ́ láàrin ọ̀sẹ̀ tá a wà yìí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa pín òun fóníkálukú. Ẹ̀kọ́ ní kálukú máa retí owó rẹ̀ nínú àpò ìṣúná rẹ̀ ni. Ẹ wò ó, bí ò bá ń ṣèmi ni ọwọ́ ìbá ti má ba ṣèkáwò. Ta ló sọ bẹ́ẹ̀? Gómìnà ìpínlẹ̀ Niger nígbà kan rí, òun náà ni ó sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyẹn. Ọ̀rọ̀ tó jọ mọ́ ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú olóyè Sunday Ìgbòho tí ìyún ti dúró, ẹ̀tú wá gbọ́ o. Àwọn apá àbìkan lápá àríwá, ìyẹn nílẹ̀ Haúsá, wọ́n mà ti ń sọ wípé àwọn gbọ́ wùrùwùrù kan wípé wọ́n fẹ́ bà ilẹ̀ Haúsá jẹ́ látọwọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yẹn, Bọ́lá Ahmed Tinubu. Gbogbo ẹ̀ ó dínú ìwé ìròyìn Guardian láàárọ̀ níyìí, níbẹ̀ láti máa gbọ́ gbogbo ẹ̀ nínú ìròyìn. Bákan náà, lórí góńgó mú wa báyìí, nínú ìwé ìròyìn Leadership ló máa sọ wípé wọ́n máa jí ọmọ ọdún 13 kan gbé o, eléyìí tó ń bọ̀ láti ilé ẹ̀kọ́ rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Lélẹ́yìí ti ṣẹlẹ̀ ni wọ́n sọ pé wọ́n ti jí gbé. Ẹ̀tún wá wo eléyìí o, nínú ìwé ìròyìn Daily Trust, arákùnrin kan màrè o ni wọ́n sọ wípé ó ṣekú pa amúlégbé rẹ̀, èèyàn nínú àwọn aládùúgbò rẹ̀, nítorí oúnjẹ, wípé nítorí oúnjẹ báyìí ni wọ́n ṣe sọ pé wọ́n ṣe ṣekú pa ara wọn. Nínú ìwé ìròyìn Daily Trust ní ìpínlẹ̀ Edo òun ni ìyẹn ti ṣẹlẹ̀. Ẹ̀ tún wá wọjú àwọn olè o, àwọn olè ò jalè mọ́ báyìí o, ilé ìjọsìn ni wọ́n tún ń jà lólè o. Àwọn ọlọ́pàá wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan eléyìí tí wọ́n fọ́ ilé ìjọsìn kan níbẹ̀ tí wọ́n ti lọ ń kó àwọn nǹkan tí wọ́n fi ń kọ orin, ìyẹn àwọn máìkì ìlù, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó ń bẹ̀ o. Ti rọ́wọ́ tó wọn báyìí. Gbogbo ẹ̀ ó dinú ìròyìn tá a bá lọ sókè lọ́hùn, tá a padà dé láàárọ̀ níyì. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ kú kalẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá. A ti dé sórí pápá láti máa fún yín ní ìròyìn eré ìdárayá, láti máa gbé yín tìràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí pé ọ̀sẹ̀ tuntun la wà yìí, lọ́tùnlọ́tùn báyìí lọ́jọ́ yọ. Ìròyìn tuntun láti kó dé bìbà láti máa mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé o, ṣé ẹ ti ṣeré ìdárayá láàárọ̀ yìí? Torí bẹ́ẹ̀ bá ń ṣeré ìdárayá lóòrèkóòrè, a máa ṣe àgọ́ ara yín láǹfààní. Mo máa ń tẹnumọ́ fún yín, bẹ́ẹ̀ bá ti ṣẹyọ kan, ìgbìyànjú kẹ́ ṣẹyọ kan láàárọ̀ òní. Ọdún ni mí, omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ, torí pé àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wàá mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dédò yìí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn ń pè mí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín. Ẹ ti mọ̀ wípé ilé la ti máa ń kẹ̀ṣọ́ ròde tàbá sọ̀rọ̀ nípa ti ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọkùnrin yẹn Super Eagles, níbàámu bá ṣe ń ṣe ìpalẹ̀mọ́ fún ìdíje ilẹ̀ adúláwọ̀ ti oṣù tó ń bọ̀ ní orílẹ̀-èdè Ivory Coast. Ẹnìkan tó fi ti ṣe ìgbà kan rí jẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Dosu Joseph, òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ má tí ì jẹ́ ká ro ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ẹ má jẹ́ kí a ti rò wọ́n pin, nǹkan lè má jọra wọn fún wọn lásìkò yìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ pé tí wọ́n bá ṣe ohun tó yẹ kí wọ́n ṣe, tí wọ́n bá gbáradì dáadáa, ó ṣeéṣe kí wọ́n rí ọwọ́ mú níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Ivory Coast. Ẹ má gbàgbé pé wọ́n fi ojú sọ́nà láti gba ife ẹ̀yẹ náà fún ìgbà kẹrin ọ̀tọ̀ọ̀tọ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni yóò máa wáyé bẹ̀rẹ̀ láti ọjọ́ 12 wọ oṣù kejì ọdún 2024, ṣùgbọ́n ọjọ́ 13 ní orílẹ̀-èdè Nàìjíríà máa láǹfààní láti máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́. Bákan náà, ẹ má gbàgbé pé wọ́n ti kó wa pọ̀ sínú ìsọ̀rí A, ìyẹn pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Ivory Coast tí wọ́n jẹ́ orílẹ̀-èdè olùgbàlejò, Equatorial Guinea àti Guinea Bissau. Dosu Joseph ló ti wá sọ di mímọ̀ pé tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí wọ́n bá ṣe ìgbáradì dáadáa, tí wọ́n ṣe àṣeyọrí níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, ó ṣeéṣe kí wọ́n rọ́wọ́ mú níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀. Ó yá, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè. Kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ òkèrè? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa tàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Victor Boniface ó ṣèrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen lálẹ́ àná. Ó kù díẹ̀ wọn bá pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Borussia Dortmund tí wọ́n gbá lálẹ́ àná, ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ Victor Boniface tó mi àwọn ẹyọ kan padà tí ìfẹsẹ̀wọnsẹ̀ fi yọrí sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Èyí ló jẹ́ kí wọ́n wà lórí orí òkè téńté tàbá sọ̀rọ̀ pa ti tábìlì ìdíje German Bundesliga. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ẹni tí ń ṣe akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ wá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Tella, Nathan Tella, ní kò láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ títí tí wọ́n fi gbà tán. Eléyìí ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ wípé Victor Boniface lórí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé ó ti láǹfààní láti gbá góòlù 8 wọlé nínú sáà tí a wà yìí tàbá ń sọ̀rọ̀ nípa ìdíje ìlíìgì orílẹ̀-èdè Germany, ìyẹn German Bundesliga. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ yẹn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti àmì ẹ̀yẹ Ballon d'Or ti ọdún 2010. Kí ló ṣẹlẹ̀ sí àmì ẹ̀yẹ náà? Ẹnìkan tí gbogbo èèyàn fojú sọ́nà fún pé òun ló yẹ kó gba àmì ẹ̀yẹ náà lọ́jọ́ tí à ń wùyé, òun ni Wesley Sneijder, ni òun fúnra lára ẹ̀ tí wàá sọ̀rọ̀ lẹ́yìn ọ̀pọ̀ ọdún tí àwọn èèyàn ti dákẹ́ lórí ọ̀rọ̀ náà wípé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, kò bójúmu tó bí èmi Wesley Sneijder bí mi ò ṣe gba àmì ẹ̀yẹ Ballon d'Or, bó tilẹ̀ jẹ́ pé mo ṣe dáadáa fún ọdún fún ikọ̀ agbábọ́ọ̀lù mi àti ikọ̀ orílẹ̀-èdè mi lọ́dún tí à ń wí yìí, ṣùgbọ́n wọ́n padà gbé fún Lionel Messi. Ẹ má gbàgbé, Lionel Messi ló fi ìtàn balẹ̀ nígbà tó gba àmì ẹ̀yẹ Ballon d'Or fún ìgbà kẹjọ ní ọdún tí a wà yìí. Nígbà tí Wesley Sneijder wá sọ̀rọ̀, ó ní ẹ wò ó, òun ò tẹ̀ nífẹ̀ẹ́ sí àmì ẹ̀yẹ tó jẹ́ ti èèyàn kan, ìyẹn bíi ti Ballon d'Or, wípé àmì ẹ̀yẹ àjùmọ̀gbà bíi Champions League ni òun nífẹ̀ẹ́ sí, àti wípé ó yẹ bí wọ́n ṣe gbé fún Messi kó máa gbé lọ. Eléyìí ló sọ ló fi kó ọ̀rọ̀ náà dànù pé ẹ wò ó, àṣeyọrí tí mo ṣe lọ́dún 2010 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan àti orílẹ̀-èdè Netherlands, rántí orílẹ̀-èdè Spain ló nà wọ́n ní ìpele àṣekágbá tí wọ́n fi láǹfààní láti gba ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2010 nígbà yẹn. Wesley Sneijder Ó ti sọ̀rọ̀, ó ní ẹ wò, ìyẹn ti lọ, ẹ jẹ́ ká tún lọ ṣèmí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lórí ọ̀rọ̀ Ballon d'Or náà ní o. Eléyìí náà ló fẹ́ fi ara pẹ́ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ògo àgbáyé, tóun náà ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or yìí, Ronaldinho. Òun ló ti sọ di mímọ̀ fún agbábọ́ọ̀lù ọwọ́ iwájú Kylian Mbappe tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ń pé, wò ó, tí o bá lè tẹsẹ̀ dúró nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ó ṣeéṣe kí àǹfààní kó ṣe bẹ́ẹ̀ kó kọjú sí ẹ láti gba àmì ẹ̀yẹ Ballon d'Or. A mọ̀ wípé ìwọ náà ó ti ń pòǹgbẹ láti gba àmì ẹ̀yẹ Ballon d'Or fún ọjọ́ tó ti pẹ́, ṣùgbọ́n farabalẹ̀. Tó bá lè farabalẹ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, àǹfààní máa ṣí sílẹ̀ fún wọn náà láti gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Ó sọ di mímọ̀ sí iwájú wípé, ẹ wò ó, mo nífẹ̀ẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ẹ má gbàgbé pé ibẹ̀ ló ti wá kó tó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lọ́dún tí à ń wí yìí. Eléyìí ló fi sọ fún àwọn oníròyìn ní àná òde yìí pé ẹni tí àánú mi ń ṣe jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG òun ni Kylian Mbappe, torí pé ó yẹ kó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or tipẹ́tipẹ́, ṣùgbọ́n kó má ti sọ̀rọ̀ ìtinú, tó bá sì lè dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, ó máa láǹfààní láti gbà á. Ẹ jẹ́ ká tó wá fún yín lélẹ́yìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdíje English Premier League. Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Ẹ̀nà tí ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó tóra wọn lánàá láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Tottenham Hotspur tó fi gbá àmì ayò 3-3. Kí ló ṣẹlẹ̀? Ẹ wò ó, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Pep Guardiola, ó ti sọ̀rọ̀. Ó ní, ẹ wò ó, àwa la kọ̀ láti pa wọ́n pátápátá nígbà tí à ń léwájú. Kánà ti dàbí góòlù 5 wọlé fún wọn ni wọ́n ní láǹfààní láti equalize, ṣùgbọ́n ẹ wò ó, ẹ jẹ́ ká gbà fọlọ́run, àti ṣe bẹ́ẹ̀ àti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló jẹ́ bẹ́ẹ̀. A máa lọ ṣèmí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wa tó kàn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ ẹ lápá abẹ yẹn. Ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè Spain nínú ìdíje Spanish La Liga. Kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀? Xavi Hernandez ó ti sọ̀rọ̀, ó ti gbóríyìn fún Joao Felix látàrí bó ṣe ṣèrànlọ́wọ́ góòlù kan ṣoṣo tí ó gbá wọlé lánàá níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ẹ dẹ̀ má gbàgbé wípé Joao Felix yìí, àti inú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ló ti wá. Ó ṣe kíní ẹ̀, ó ṣe wọn léegun ẹ̀yìn lánàá o, ṣùgbọ́n ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó padà já sí ayọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n fi rọ́wọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ní àná. Eléyìí ló jẹ́ kí Xavi akọ́nimọ̀ọ́gbá wọn máa gbóríyìn fún Joao Felix látàrí bó ṣe gbá góòlù náà wọlé. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé Arsenal, nǹkan ti ṣe Arsenal látàrí pé ìyíkoto tí wọ́n ṣe fún FA Cup ìpele ìkẹta, ẹni tí wọ́n yóò máa kojú báyìí, àwọn náà ní Liverpool ni wọ́n yóò máa kojú ní ìpele ìkẹta ti ìdíje FA Cup lórílẹ̀‐èdè England. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ míì máa wáyé o, ṣùgbọ́n torí ìjọba àsìkò, mi ò ní láǹfààní láti ka gbogbo wọn fún wọn, ṣùgbọ́n èyí tó ṣe gbòógì ń bẹ̀ òun ni ti Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Tottenham Hotspur àti Burnley, Fulham àti Rotterdam. Gbogbo àwọn eléyìí náà ni wọ́n ṣe gbòógì tàbá ń sọ̀rọ̀ nípa àwọn ìfẹsẹ̀wọnsẹ̀. Ẹ jẹ́ kí n mẹ́nu kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n sáré lọ sí ibi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lópin ọ̀sẹ̀. Báwo ni wọ́n ṣe wáyé sí àti pé báwo ni wọ́n ṣe dúró lórí tábìlì ìgbéléwọ̀n tó bá ń sọ̀rọ̀ nípa ìdíje onírúurú ní orílẹ̀-èdè kọ̀ọ̀kan? Tàbá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìdíje German Bundesliga. Kí ló ń ṣẹlẹ̀ ní ìdíje German Bundesliga? Ẹ má gbàgbé wípé mo sọ fún yín wípé Bayer Leverkusen, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund lánàá. Eléyìí ló mú wọn wà ní òkè téńté tábìlì Spanish German Bundesliga. Wọ́n wà níbẹ̀ pẹ̀lú 35 points, nígbà tí Bayern Munich tọ̀ wọ́n lẹ́yìn pẹ̀lú 32 points. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká lọ sí inú ìdíje Spanish La Liga. Real Madrid àti Girona. Real Madrid ló wà lókè pẹ̀lú àmì 38 points, Girona náà wà 28 points, Barcelona wà ní ipò kẹta pẹ̀lú 34 points. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ ti Spanish La Liga. Italian Serie A, kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Inter ló sì ń léwájú pẹ̀lú 35 points, Juventus 33 points, Milan pẹ̀lú 29 points, Roma 24 points. Ẹ̀ ń bi mí léèrè pé bo ni Napoli wà? Fifth position ni wọ́n wà pẹ̀lú 24 points ní àwọn náà wà. Nínú ìdíje EPL, Arsenal ni wọ́n léwájú báyìí pẹ̀lú àmì 33 points.
Liverpool pẹ̀lú àmì 31 points. Manchester City wọ́n wà ní ipò kẹta pẹ̀lú 30 points. Aston Villa wọ́n wà ní ipò kẹrin pẹ̀lú 29 points. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ̀yẹn. Má bínú pé mi nílé láǹfààní láti mú àwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wá, ṣùgbọ́n àmọ̀ Arsenal wọ́n jáwé olúborí lánàá. Liverpool wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn náà wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Ní Manchester City, draw ni wọ́n gbá pẹ̀lú Tottenham Hotspur. Barcelona wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí lánàá. Ọ̀nà Atletico Madrid, 1-0 ni wọ́n fi jáwé olúborí. Inter wọ́n kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli pẹ̀lú àmì ayò 3-0. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn parí sí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ òní lórí pápá BGI TV. Títí gbẹ̀gbà mìíràn tààtù láǹfààní láti mú àkọ́tún ètò yìí wá sí etí gbọ̀nyín, ẹ fọkànbalẹ̀. Àwọn ìròyìn tí a láǹfààní láti mú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ wá fún yín níbi tá a dé dúró yìí, a máa mú wọn wá sí etí gbọ̀nyín nínú àwọn ìwé ìròyìn wa àbí nínú àwọn ìròyìn wa tá a bá kà sí etí gbọ̀nyín fún ti ọjọ́ òní. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fífẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọn ní bàjẹ́. Òdú ni mímì kì í ṣàmọ̀ fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Samuel Ògúnyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Fẹ́lẹ́ Sport ni wọ́n pè mí bàbá débi tá a dé dúró yìí. Títí dìgbà mìíràn, àní gba pẹnátì wọ̀túnyìn. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n. Ire o, ire kàbìtì.
Ẹ káàbọ̀ padà látòrí pápá ìròyìn. Ó dá mi lójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn tí Fẹ́lẹ́ tó mú wá fún yín ní àárọ̀ òní yìí. Ẹ má jẹ́ ká dènà pẹ́nu, ẹ jẹ́ káwa náà ká mú iṣẹ́ wa lókùnkúndùn, nítorí ìdíṣẹ́ ní báyìí òun náà ni a ti mọ̀ ní ọ̀lẹ. Ẹ jẹ́ káwa náà wọnú ìròyìn ilé tí a ti mú wá láàárọ̀ òní yìí. Ibo ni ìròyìn ó kọ́kọ́ gbé mi gbà? Ìròyìn tó ní ṣe pẹ̀lú ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan, pàápàá jùlọ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho. Òun náà ló mà tún ti ṣèkìlọ̀ nínú àtẹ̀jáde ilé tí ó gbé jáde ní ọjọ́ Àìkú Sunday àná. Níbẹ̀ ló ti ń sọ wípé wò ó, ààrẹ tí ń bẹ lórí àlééfà yìí, yún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà ni ò ní fàyè gba ìwà burúkú kan, ìwà ọ̀daràn, ìwà ìpani nípakúpa, pàápàá jùlọ ìwà tí àwọn Fúlàní tí wọ́n ṣe tí wọ́n fi ń pa àwọn àgbẹ̀ wa ní ìpakúpa eléyìí tí ó burú jáì ní abẹ́ ìṣèjọba Bọ́lá Ahmed, ní abẹ́ ìṣèjọba Buhari, ìyẹn abẹ́ ìṣèjọba Muhammed Buhari eléyìí tó lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí rí, wípé abẹ́ ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu wọn ò mà ní fi àyè gba irú eléyìí o. Ìgbòho òun náà ni ó ń ṣèkìlọ̀ yìí lóní kíkankíkan lórí bó ṣe jẹ́ wípé àwọn Fúlàní darandaran ni wọ́n ń ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ láti bí ọjọ́ mélòó kan ní apá gúúsù ilẹ̀ wa bíbá ti ilẹ̀ Yorùbá. Nínú ọ̀rọ̀ rẹ̀, òun náà ni wọ́n fi ní wọ́n fèsì sí ọ̀rọ̀ kan eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ Miyetti Allah Kautal eléyìí tí wọ́n pè ní Abdullahi Bello Bodejo, eléyìí tí ó ti sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Ìgbòho tó sọ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní tẹ́lẹ̀ wípé kí wọ́n kúrò ní ilẹ̀ Yorùbá ní oṣù kẹwàá, ìyẹn oníkòpẹ́kòpẹ́ eléyìí tí wọ́n dá Olóyè Sunday Ìgbòho sílẹ̀. Òun náà ní Sunday Ìgbòho ló ti ṣe ìkìlọ̀ tó sì fún wọn ní gbèdéke ọjọ́ 7 báyìí láti kúrò ní gbogbo ilẹ̀ Yorùbá. Òun wá ní Bọ́déjọ yìí, òun náà ni ó bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù wípé ẹ wò ó, Sunday Ìgbòho ó ṣàǹfẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa rí òun ni o, àti pé ó fẹ́ káwọn èèyàn rí òun o, àti pé kò fẹ́ káwọn èèyàn rí òun. Ìgbòho ti wá sọ, ó ní ẹ wò ó, kò sí nǹkan kan tó ń bẹ nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà tó fààyè gba ìpani nípakúpa, ìfipábánilòpọ̀ tàbí ìbá èrè oko ènìyàn jẹ́, wípé kò sí nǹkan kan nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà tí ó fààyè gbà ó, wípé báwo ni ìlú eléyìí yóò ṣe wá máa tẹ̀síwájú ní ilẹ̀ Yorùbá tí ò ní sí ètò ààbò, ní tó wá jẹ́ pé ní ilẹ̀ Yorùbá Ní apá tilẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni a máa wá máa fi ojú wo eléyìí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní lóòótọ́ àti lódodo àti fojú winá gbogbo eléyìí lábẹ́ ìṣèjọba Muhammadu Buhari o. Ìyẹn ti wá kọjá o, ó ti dohun àfìsẹ́yìn tẹ́gùn fi sọ o. Lábẹ́ ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu yìí, ànílájú wálẹ̀ o kí tàlùbọ̀ kó wọ́ o, ìpè Bọ́lá Ahmed Tinubu fúnra rẹ̀ kò tẹ̀ nígbà láàyè rárá o. Ọ̀rọ̀ yìí ó kúnlẹ̀ nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ ìní, níbi tí olóyè Sunday Igboho tó ti ń kìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ Fúlàní wípé ẹ jẹ́ gbọ́ o, etí yín mélòó? Ìṣèjọba àná òun lè máa ṣe fọ́ngáfọ́ngá o. Ìṣèjọba tó wà lórí àléfà lọ́wọ́lọ́wọ́ yìí kò ní gba ọ̀jẹ̀gẹ́ rárá rárá o, láíláí káfàdà. Ẹ wò ó, ẹ jẹ́ kí n tún mú ìròyìn eléyìí tó jọ mọ́ wá o. Ẹ wá gbọ́ o, bá a ṣe ń pàkan nìkan rú o, egbìnrìn tẹ̀mátúrè o. Àwọn Haúsá ní apá abìkan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn tí wọ́n wà ní apá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wọ́n mà ti ń sọ̀rọ̀ o. Ẹgbẹ́ kan màrè o tí wọ́n pera wọn ní Northern Democratic Alliance, òun ni wọ́n sọ wípé wọ́n ti ń kófìrí àwọn wùrùnwùrùn ọ̀rọ̀ kan eléyìí tó ti ń lọ lábẹ́lẹ̀ wípé ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu ó ní ìpinnu àti dojú ọrọ̀ ajé àti dojú ètò òṣèlú apá àríwá láti dojú ẹ̀ bólẹ̀, àwọn ò sì ní gbà. Ó yá, ẹ̀já jọ̀wọ́ nù ìwé ìròyìn Guardian láàárọ̀ níyìí. Àwọn gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ pé wọ́n ti wé, wọ́n ní ìṣèjọba tó wà lórí àlééfà yìí òun ló fẹ́ gbàgbára lọ́wọ́ àwọn tó wà lápá àríwá iyùn àwọn Haúsá. Ó fẹ́ gbàgbára lórí wọn wípé kí wọ́n má lè ní ipa lórí ọrọ̀ ajé, lórí ètò òṣèlú tàbí lórí nǹkan amáyédẹrùn, ní kí wọ́n má lè gbójú agan pẹ̀lú ẹ̀ ní ètò ìdìbò eléyìí tó ń bọ̀ ní ọdún 2027. Gẹ́gẹ́ bí ẹni tí ó dágbẹ́ NDA ọ̀hún sílẹ̀ bó ṣe sọ, ìyẹn Hamisu Gombe, àti ẹni tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ ọ̀hún Josiah Pam, ní tí wọ́n sọ ní ìpínlẹ̀ Kaduna ní àná òde òní yìí. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti wá ń ṣèkìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ adarí nílẹ̀ àríwá, àwọn tí wọ́n jẹ́ adarí nínú ètò òṣèlú tàbí nínú ẹ̀sìn gbogbo, wípé kí wọ́n pawọ́pọ̀, kí wọ́n wá di ọ̀kan. Lára àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní ẹ wò ó, lára àwọn ọmọ wa wọ́n ti ń yọwọ́ wọn kúrò láwo. Wọ́n ní ẹ wò ó, Nasiru El-Rufai, wọ́n yọwọ́ ẹ̀ kúrò láwo, wọn ò tún lè fi jẹ alákòóso mọ́. Ẹ wo Rabiu Kwankwaso, kódà Àtíkù Abubakar, Danjuma Goje àti Sani Yerima, wípé gbogbo wọn báyìí ni wọ́n yọwọ́ wọn láwo. Ọgbọ́n Bọ́lá Ahmed Tinubu láti lè jẹ́ kí Yorùbá kó máa darí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà òun náà rèé o. Wọ́n ti wá gbé gbogbo àwọn Haúsá wọ̀nyí jọ, eléyìí tá a dárúkọ pé ẹ wò ó, ẹ jẹ́ fi ẹ̀sìn sílẹ̀, ẹ fi ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀, ẹ fi ti òṣèlú ẹ fi sílẹ̀, ẹ jẹ́ pawọ́pọ̀ o, kí Bọ́lá Ahmed Tinubu kó bá máa nípa láti ṣe irú nǹkan tó fẹ́ ṣe yé. Ẹ wo inú ìwé ìròyìn Guardian nìyẹn ti jáde wá láàárọ̀ yìí. Bó jẹ́ tọ́, bó jẹ́ rọ tọ́, àwọn ẹgbẹ́ yìí àwọn náà ni wọ́n mọ̀ nípa o. Ẹ jẹ́ wọn inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ nínà, níbi tí ẹni tó jẹ́ akọ̀wé àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún aṣòfin àgbà George Akume, ló ti ń fi ojú ìwòye tiẹ̀ ló ti ń fi hàn lórí orílẹ̀‐èdè Nàìjíríà, ọjọ́ iwájú àti ibi tí ìjọba àsìkò yìí yóò gbé wá dé ló ti ń fi hàn. Akume òun náà ló ń sọ̀rọ̀ yìí níbi tí ó ti ń sọ̀rọ̀ kan ní àná òde òní, níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìsìn ìdúpẹ́ ní ilé ìjọsìn kan ilé tó wà nílùú Àbújá lópin ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Ó ní ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà kò sí àní-àní ń bẹ̀ o. Orílẹ̀-èdè tó jẹ́ wípé Ọlọ́run dá lọ́lá ni o, Ọlọ́run fún wa lẹ́bùn lóríṣiríṣi. Kódà nǹkan kan tá a kọ̀ nílò òun náà ni adarí eléyìí tó ní ìwòye rere àti eléyìí tó ní ìríran rere, òun náà la ní o. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ lòun ṣe ń rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti pawọ́pọ̀ o, kí wọ́n lè ṣe kíni o, kó máa gbàdúrà fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà, àti kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹ jẹ́ á máa gbàdúrà fún olórí wa George Akume. Òun ló ń sọ eléyìí o. Ó ní ẹ wò ó, àfi tí gbogbo wa bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ tí ń bẹ lórí àlééfà yìí, Bọ́lá Ahmed Tinubu, wípé ó dé òun lójú wípé ìrètí ọ̀tun tó sọ wípé òun fẹ́ mú wáyé, wípé ó di dandan gbọ̀n kí.
Kí ó dé o, nítorí pé ọwọ́ táwọn ń rí tó ń gbèyé pé ọwọ́ tó dáa ni o. Nǹkan kan ṣo tá a kọ̀ nílò lórílẹ̀‐èdè yìí ni pé ká máa gbàdúrà fórílẹ̀‐èdè yìí. Tá a bá wá ń gbàdúrà fórílẹ̀‐èdè yìí, ẹ jẹ́ ká máa gbàdúrà àṣeyọrí fún àwọn tí wọ́n jẹ́ adarí wa. Ó ní ẹ wò ó, lára àwọn tí wọ́n ti jẹ́ ààrẹ rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun náà ló fi wọ́n nínú ọ̀rọ̀ rẹ̀ pé lásìkò tí Bọ́lá Ahmed Tinubu tó ń díje dupò sípò ààrẹ ló ń sọ pé níwọ̀n ìgbà tí Bọ́lá Ahmed Tinubu tó bá lè ṣe àṣeyọrí gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Èkó, ó ní ẹ wò ó, mélòó wá ní orílẹ̀-èdè Nàìjíríà wípé yóò lè ṣe ti orílẹ̀-èdè Nàìjíríà. George Akume òun náà ni ó ń sọ eléyìí ní òpin ọ̀sẹ̀ yìí. Ẹ tún wá gbọ́ ìròyìn ayọ̀ rèé o, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Owó ìrànwọ́ àti owó ẹ̀yáwó tí wọ́n náà máa fún wa, wọ́n máa sọ wípé ó máa bẹ̀rẹ̀ báyìí o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n sọ lópin ọ̀sẹ̀ yìí pé láàrin ọ̀sẹ̀ 2 sí ìta wàyé, ọ̀nà àti mú àwọn èèyàn kúrò nínú iṣẹ́ àtòṣe láti lè jẹ́ kí ìdẹ̀rùn kó bá àwọn èèyàn látàrí yíyọ owó ìrànwọ́ orí epo, wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti ṣetán láti ṣe gbogbo eléyìí o. Ọ̀rọ̀ yìí ló jáde nínú àtẹ̀jáde sínú ìròyìn láàárọ̀ òní. Àtẹ̀jáde ọ̀hún náà ni ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ àti àwọn òǹdókòwò, ìyẹn Dókítà Doris Uzoka Anite, òun náà ló sọ pé láàrin ọ̀sẹ̀ tá a wà yìí, àwọn tí wọ́n jẹ́ akọ́wọ́rìn pẹ̀lú ààrẹ ni wọ́n ti sọ pé wọ́n ti bọ́wọ́ lu àwọn owó ìrànwọ́ àti owó ẹ̀yáwó eléyìí tí wọ́n fẹ́ máa fún àwọn tí wọ́n ní iléeṣẹ́ kérékéré tó jẹ́ pé iléeṣẹ́ kéréje kéréje, èyún 50,000, ₦50,000, ni wọ́n sọ pé wọ́n ṣe tán láti fún àwọn gbogbo àwọn èèyàn tí wọ́n wà ní ìjọba ìbílẹ̀ gbogbo jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, gbogbo àwọn iléeṣẹ́ kéékèèké, àwọn tí wọ́n jẹ́ iléeṣẹ́ aládàáni, àwọn tí wọ́n jẹ́ àwọn òǹṣòwò kéékèèké tí wọ́n ní ìforúkọsílẹ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni wọ́n yóò jẹ àǹfààní eléyìí, torí àwọn ti ṣetán láti pawọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ títí lọ dé ìjọba ìbílẹ̀. Kódà àwọn ṣetán láti pawọ́pọ̀ pẹ̀lú àwọn ilé ìfowópamọ́. Ọ̀wá ni àwọn tí yóò máa jẹ àǹfààní náà, òun ni àwọn tí wọ́n ní òǹkà ìdánimọ̀ BVN eléyìí tí à ń lò ní àwọn báǹkì wa. Kódà wọ́n sọ pé àwọn ti ya owó tó tó bílíọ̀nù 85 náírà, ìyẹn ₦75 billion, ni wọ́n sọ pé àwọn ti yà sọ́tọ̀ láti lè fi ran àwọn tí wọ́n ní iléeṣẹ́ kéékèèké, láti lè fi ràn wọ́n lọ́wọ́, àwọn òǹdókòwò kéékèèké tí wọ́n fowó kọ wọn sílẹ̀ pẹ̀lú ìjọba, láti lè fi ràn wọ́n lọ́wọ́. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ ààbò, nínú ìwé ìròyìn Punch, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Niger, òun náà ni ó mà ti sọ̀rọ̀, ìyẹn Dókítà Muazu Aliyu ló ti pariwo síta báyìí lẹ́yìn dídákẹ́ rẹ̀. Ó ní ẹ wò, lábẹ́ ìṣèjọba òun gangan gangan báyìí, òun làwọn fi lé ẹni tó jẹ́ olórí àwọn ikọ̀ Boko Haram, làwọn fi lé dànù lásìkò sáà àkọ́kọ́ nígbà tí òun wà gẹ́gẹ́ bí gómìnà. Aliyu ló sọ pé ṣe rí ògbóǹtarìgì agbésùmọ̀mí olórí àwọn ikọ̀ Boko Haram Abubakar Shekau eléyìí tí wọ́n ṣèkọlù sí tí wọ́n sì pa lọ́jọ́ kìíní àná, àti igbákejì ẹ̀ Abubakar, òun náà ni àwọn lé dànù kúrò ní ìpínlẹ̀ Niger nígbà tí àwọn rí wípé wọ́n fẹ́ máa kọ́ wọ́n ní pẹ̀lú àwọn agbésùmọ̀mí tí wọ́n sì fẹ́ máa ṣe ìjàmbá fún wọn. Báyìí ni wọ́n fi sọrú ọ̀rọ̀ yìí. Ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà yìí ló sọ̀rọ̀ yìí ní òpin ọ̀sẹ̀ níbi tí wọ́n ti ń ṣe ìpàdé kan ní ìpàdé àwọn tí wọ́n àwọn alukoro lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna, nígbà tí wọ́n pè é gẹ́gẹ́ bí àlejò pàtàkì tí yóò bá wọn sọ̀rọ̀. Níbẹ̀ ló ti ń ṣàlàyé wípé gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Niger tóun wà bẹ́ẹ̀, nígbà tóun kófìrí wípé àwọn èèyàn kan ti ń lúgọ sí ibì kan nígbà tí òun lọ ṣe pẹ̀lú ìrànwọ́ àti díje dupò sí ipò ààrẹ fún ààrẹ tẹ́lẹ̀ rí olóògbé Umaru Musa Yar'Adua, lòun kófìrí wọn ní kọ́mọ́kébé, lòun sì pawọ́pọ̀ láti lé wọn kúrò ní ìpínlẹ̀ náà. Ó ní àwọn gómìnà púpọ̀, àwọn gómìnà ti gbàgbé wípé àwọn ni olórí ẹ̀ṣọ́ aláàbò.
Ní ìpínlẹ̀ wọn. Ó wá yànnàná síbẹ̀, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n wà ní ìpínlẹ̀ gbogbo wa, wípé òṣìṣẹ́ ìjọba ni wọ́n, ìjọba àpapọ̀ ni wọ́n, wípé púpọ̀ wọn, wọ́n lè má jẹ́ ọmọ ìpínlẹ̀ yín, ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa lò wọ́n gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ nílò. Ẹ̀yin gangan lọ́mọ ìpínlẹ̀, wípé ẹ̀yin sì ni olórí ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ kí ẹ máa lò. Ó ní lọ́dún 2007, nígbà tóun kófìrí pé àwọn èèyàn méje kan ló máa wà, àwọn èèyàn mẹ́sàn-án kan ni wọ́n wà ní ibì kan ní abúlé kan tí wọ́n pè ní abúlé Mọ́kúá ní ìjọba ìbílẹ̀ Mọ́kúá yìí. Ẹ̀wọ̀n náà ni òun wá kófìrí pé nígbà tó máa fi di bí ọdún 2007 yìí náà, wọ́n ti di 7,000. Wọ́n wá di adigunjalè alọ́nilọ́wọ́gbà tí ń fipá ṣe ìbálòpọ̀ tàbí tí ń jíni gbé ní kọ́mọ́kébé làwọn sì rí pé eléyìí kò bá òfin mu, làwọn sì lé wọn dànù kò ní agbègbè náà. Ní ìwé ìròyìn Vanguard yẹn ti jáde ní àárọ̀ òní yìí. Ẹ bí k'Elédùmarè kó máa ṣàánú wa ni, ká má fojú sunkún ọmọ. Bàbá ń gbàdúrà ká má fojú sunkún ọmọ, ẹ jẹ́ ká tún máa gbàdúrà pé ká má sọmọ nù. Gbogbo ọ̀ní sọmọ nù, gbogbo àbíamọ tí ń gbọ́ mi pátápátá, àní sọmọ nù láṣẹ Elédùmarè. Nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní yìí, ọmọdébìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Miracle Adéretí Kọláwọlé, ọmọ ọdún 13, òun náà ni wọ́n sọ wípé àwọn ajínigbé ni wọ́n jí gbé o lásìkò tí ó ń padà bọ̀ sí ilé rẹ̀ láti ilé ẹ̀kọ́ ní ọjọ́ Ẹtì Friday, ìyẹn ọjọ́ 1 oṣù 12 tá a wà nínú rẹ̀ yìí, ní agbègbè kan tí wọ́n pè ní Ìkọ̀tún ní ìpínlẹ̀ Èkó. Bàbá rẹ̀ tí ń jẹ́ Ọ̀gbẹ́ni Adéretí Olúwadáre Ṣẹ́gun, òun náà ni ó sọ pé òun gbé Miracle lọ sí ilé ẹ̀kọ́, tóun sì padà sí ẹnu iṣẹ́ rẹ̀. Òun ṣiṣẹ́ ní pápákọ̀ òfurufú Murtala International Airport lè tó wà ní ìpínlẹ̀ Èkó. Ní ọ̀sán ọjọ́ náà ni òun tó gba ìpè wípé wọ́n ti jí ọmọ òun gbé. Ẹni ní ó sì mú ẹjọ́ náà lọ sí àgọ́ ọlọ́pàá ilé tó wà ní Ẹgbẹ́dá ní Àlímọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ náà. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ọlọ́pàá tó wà ní ìkápá ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà, ìyẹn Inspector Ògídíolú Ọlájìmí, ti sọ wípé wọ́n ti léwájú àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè dáàbò bo ọmọ náà àti láti rí wípé ó padà pẹ̀lú mọ̀lẹ́bí rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ààbò àti bí ọ̀rọ̀ ṣe ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ẹ wá gbọ́ lórí oúnjẹ, àwọn eléyìí mà ti para wọn. Ebi òkúkú nípa wá kú, bíbí bá ń pa wá àní ṣìṣe o. Ó di ìlú ìpínlẹ̀ Ẹdó báyìí, àwọn ọlọ́pàá ni wọ́n sọ pé wọ́n ti rọ́wọ́ tó ọmọ ọdún 21 kan, 21 years, torúkọ rẹ̀ ń jẹ́ Johnson Edoza, látàrí ẹ̀sùn wípé ó pa amúlégbé rẹ̀, ìyún torúkọ yẹn jẹ́ Promise, lórí àwọn ọ̀rọ̀ ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní takò ọ̀rọ̀ síra wọn lórí oúnjẹ ní ìlú Benin City ní ìpínlẹ̀ Ẹdó. Nígbà tí ìròyìn náà fi tí wọ́n fìdí ìròyìn náà múlẹ̀, wọ́n ní àwọn méjèèjì yìí ni wọ́n ń gbé ní ilé kan náà, tó sì jẹ́ wípé wọ́n sì bẹ̀rẹ̀ sí ní takò ọ̀rọ̀ sọ pẹ̀lú ra wọn ní ọ̀sán gan náà lórí oúnjẹ. Nígbà tó fi wá di wípé oúnjẹ yìí ó òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jiyàn lórí ẹ̀, tí ìjà bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lórí oúnjẹ. Nígbà ó máa fi di àṣálẹ́, òun ni afurasí apànìyàn yìí ni ó bá pa ìkejì rẹ̀ o. Ẹ̀ lọ́wọ́ sọ wípé ẹ̀ ó bóyá ọpọlọ rẹ̀ ó dàrú ni. Ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó, Chidi Nzobuzo Nwabuzo, ẹ má bínú torí Ọlọ́run, Chidi Nwabuzo, òun náà ni wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ òun náà múlẹ̀. Wọ́n ní ṣẹ́rí ẹni tó jẹ́ DPO iléeṣẹ́ ọlọ́pàá tí ó gba ìròyìn náà ló fi ìdí ìṣẹ̀lẹ̀ òun náà múlẹ̀ wípé arákùnrin Johnson Edoza, ọmọ ọdún 21, ó ṣekú pa Promise, ọmọ ọdún 23, látàrí oúnjẹ. Wọ́n jiyàn lórí oúnjẹ, tí wọ́n sì sọ wípé lásìkò tí Promise yìí ń sùn, òun ni ó mú ọ̀bẹ tó sì fi rẹ́ ìkejì rẹ̀ lọ́rùn. Kí Elédùmarè ó ṣàánú ẹ, àní bí àní bó lórí burúkú wọkọ̀ pọ̀ láṣẹ Èdùmàrè. Ẹ bákan náà, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwà ọ̀daràn, ẹ jẹ́ kí n fi lè káàdì ẹ̀ lápá ibi báyìí. Ẹ wo àwọn adigunjalè alọ́nilọ́wọ́gbà, wọn tún máa tún yalé mọ́ báyìí o. Ilé ìjọsìn lòun ilé tún yà. Ẹ sì bẹ̀rù Ọlọ́run torí Ọlọ́run. Ní ìlú Àsàbà, àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta tí náà wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí adigunjalè ajá ṣọ́ọ̀ṣì Kó ohun èlò irin ọlọ́wọ́n ti rọ́wọ́ tó wọn báyìí o. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Bright Edafe, òun ló ti sọ wípé àwọn ti gba ìpè ọ̀hún láti ilé ìjọsìn kan ilé tó wà ní Ọ̀rẹ́rọ̀pẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ọ̀pẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, ní ojú òpópónà Ẹ̀wọ̀rí. Òun náà ni wọ́n sọ pé wọ́n ti gba ìpè ọ̀hún náà, níbi tí wọ́n ti kọ́kọ́ mú àwọn méjì kan eléyìí tí wọ́n sọ pé ilé ìjọsìn làwọn nífẹ̀ẹ́ láti máa já, tí wọ́n sì já wọ ilé ìjọsìn Rìdíìmù kan. Níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn ohun èlò ní orin eléyìí tí wọ́n níbẹ̀. Eléyìí tí wọ́n rọ́wọ́ tó, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Patrick, tí ó wá láti agbègbè Ugbòtán, òun ló jẹ́ ẹni ọdún 36, tí wọ́n tún sì mú kan nínú amúgbálẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú rẹ̀, èèyàn tí orúkọ rẹ̀ ń jẹ́ Alex, ẹni ọdún 45 tọ̀. Eléyìí náà ti dàgbà, tí wọ́n ní ó ń gbé ní òpópónà Wọ̀rí ni wọ́n rọ́wọ́ tó. Náà àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò, tí wọ́n ní wọ́n ti gbé àwọn ẹ̀rọ amóhùndúngbẹ̀mù yún spíkà tó tó 20, tí wọ́n sì jí àwọn ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ mẹ́ta. Kódà wọ́n jí àwọn ẹ̀rọ mixer dẹ̀ǹdẹ̀ eléyìí tí wọ́n máa fi ń gbórin jáde, wọ́n ní wọ́n jí 15. Ẹ̀jẹ̀ mọ̀ká, wọ́n ní wọ́n jí àwọn dùrù, ìyẹn kíbọ̀dù, wọ́n jí mẹ́rin. Kódà wọ́n tún wá jí àwọn ẹ́ńjìnì míì tí wọ́n pè ní power amplifier, wọ́n jí 12. Wọ́n wá ní àwọn fáànù eléyìí tí máa ń dúró, eléyìí tí máa rí bàǹbà yẹn, wọ́n ní wọ́n jí 10 nínú ilé ìjọsìn. Kí ló máa wá kù nínú ṣọ́ọ̀ṣì táwọn èèyàn bá dé lọ́jọ́ Sunday? Tọ́ ìròyìn ni wọ́n máa fi káàdì ẹ̀ lẹ̀. Àwọn ọlọ́pàá ti rọ́wọ́ tó wọn, wọ́n sì ti gba gbogbo àwọn kan ilé tí wọ́n gbé. Wọ́n ní wọ́n tún jí àwọn drum set, wọ́n jí jìtá, wọ́n tún wọnú ọ́fíìsì àwọn pásítọ̀, wọ́n jí fìríjì, wọ́n jí tẹlifíṣàn, oríṣiríṣi nǹkan ni wọ́n, gbogbo nǹkan tó jẹ́ nǹkan tí ó ń lo iná ẹ̀lẹ́tíríkì òun ni wọ́n sọ pé wọ́n jí gbogbo ṣọ́ọ̀ṣì. Kí Elédùmarè kó máa ṣàánú, kó wá síbi táwọn èèyàn ò lè wọ̀ mọ́ báyìí. Elédùmarè yóò ṣàánú. Ẹjá dókè lọ́wọ́n, tá a bá padà dé, a máa pàdé àlejò wa láàárọ̀ òní. À ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ padà sí abala gbígbàlejò wa lórí ìkànnì yìí láàárọ̀ òní yìí. Mo ti ní àlejò wa nínú. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ bá mi kí àwọn aráalé kẹsìjọ́ mọ̀ yín.
Jẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá yìí o. A kú ojúmọ́ tòní. Ọ̀sẹ̀ yìí á san wá síre, á san wá sáyọ̀.
Àmín.
Mr. Ọlálékan Ìgè lórúkọ tèmi. Mo sì ń kí yín pé a kú ètò.
Ẹ ṣeun púpọ̀, Ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè. Láàárọ̀ òní, abala ẹyọ kan ṣo òun ni èmi tí mo fẹ́ ká mẹ́nu bà. Ẹyọ kan ṣo yìí, ó wá pín sọ́nà tó pọ̀. Ẹyọ kan ṣo bẹ̀, òun náà ni ètò ààbò. Ètò ààbò, ẹ jẹ́ ká wò ó, kí n kọ́kọ́ mú lórí òfèrèfé láti ibi tí mo ti kọ́kọ́ parí ìròyìn. Àwọn èèyàn ti ń já ṣọ́ọ̀ṣì nísìn. Àwọn tí wọ́n wá ń já ṣọ́ọ̀ṣì yìí, wọ́n ń ṣọmọdé o, 45, 30 kìíní kan, àwọn tó ti tó bàbá bàbá. Nígbà èèyàn bá ti pé 45, ó ti ń lọ pé 50 náà nù. Bọ́ bá ti mú ẹni tó pé 45 nínú wọn, wọ́n á ní 50 years níbẹ̀. Wọ́n ń já ṣọ́ọ̀ṣì, wọ́n lọ ń kó àwọn nǹkan tó fi ń kọrin bẹ̀. Ní ìlú Èkó, Tó jẹ́ kì í ṣe inú igbó ṣàṣà níbi tí igbó wà lẹ́kọ̀ọ́ ní Ìkọ̀tún, wọ́n jí ọmọ ọdún 13 gbé. Tọ̀ ní ìpínlẹ̀ Ẹdó, nítorí oúnjẹ, wọ́n pa Promise. Ọdún ń bọ̀ ẹ̀ ní ọ̀rẹ́ ẹ̀ báyìí tọ́jọ́ ń gbé. Ètò ààbò, ẹ jẹ́ ká mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ já wá gbé báyìí. Ẹ jẹ́ ká wo ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nílẹ̀ Yorùbá yìí, Olóyè Sunday Igboho, lórí ọ̀rọ̀ ààbò yìí náà. Ó wá sọ̀rọ̀ kan, ó ní gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, gbogbo wà burúkú táwọn èèyàn ń wì, kò sí nínú òfin, wípé kọ́ wá lọ gbọ́ o, àsìkò Bọ́lá Ahmed Tinubu yìí kò ní fààyè gba kankan tó jọ bẹ́ẹ̀, wípé kó fi ilẹ̀ Yorùbá lẹ̀. Àwọn apá àríwá, north side, àwọn náà ti wá ń sọ wípé Bọ́lá Ahmed Tinubu ó ti ń dáná ọ̀tẹ̀, ó ti ń dáná burúkú kan, wípé wọ́n fẹ́ yọ gbogbo ọwọ́ àwọn Haúsá, àwọn apá àríwá, wọ́n fẹ́ yọ ọwọ́ wọn láwo lórí ọ̀rọ̀ ààbò náà sì ni o. Kí náà rí sí gbogbo eléyìí?
Ẹ ṣeun olóòtú. Mo kí gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí pé a kú ojúmọ́ lónìí. Àwọn tó tó ṣe bí èwe àwọn àgbà, wọ́n nígbà tí eṣin bá ń jelégbò, kò sẹ́ni tó sọ̀rọ̀, but ìgbà tí egbò tó bá wá ń jẹ eṣinṣin, ariwo á ta.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á kọ́kọ́ mú un lápá bíbá iná pé ọwọ́ tí àwọn ìjọba fi mú ètò ààbò nílùú yìí, àti pé àwọn agbófinró náà ní ojúṣe lọ́pọ̀lọpọ̀ láti ṣe, torí pé ìlú tó bá ti di pé aláìṣẹ̀ ń jìyà ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ gan fúnra rẹ̀ á rí ẹ̀ṣẹ̀ tó ń dá gẹ́gẹ́ bíi pé
kò sí ohun tó bá bàrà ń bẹ̀.
kò sí nǹkan tó burú ń bẹ̀. Àwọn tó ń jí ọmọ gbé, ìgbà tó bá ti di wípé wọ́n jí ọmọ gbé, àwọn èèyàn lọ ń bá wọn sọ̀rọ̀ níkọ̀kọ̀, wọ́n ní ẹ gbówó wá, wọ́n ń gbówó lọ. Kò sígbà tí wọn ò ní fẹ́ tẹ̀síwájú nínú ìwà ìbàjẹ́ bẹ́ẹ̀. Ẹni tó pa ọ̀rẹ́ rẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé irú ẹni báwọn gbẹ̀yìngbẹ̀yìn wọ́n lè padà túlẹ̀.
Ẹni tó bá sì wàá mọ irú èèyàn bẹ́ẹ̀, á gbà lágbájá ṣe ó jẹ lọ.
Àbí ẹ jẹ́ kí n wá fi gbogbo ẹ̀kọ́ ọ̀rọ̀ tí Sunday Igboho sọ lọ́rùn. Ẹ wo gbogbo ìjàmbá tó ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè bí ọdún 8 sẹ́yìn. Ṣé bá a láàrẹ lórílẹ̀‐èdè?
Bẹ́ẹ̀ ni.
Kí làárẹ̀ tá a nígbà náà, kí ló ṣe?
Muhammadu Buhari.
Ìgbà tó bá ti ń di wípé wọ́n ń fi màálù, wọ́n fi ń ṣe àkọ́kọ́, ẹ̀mí màálù níyì, ó ṣe pàtàkì ju ẹ̀mí èèyàn lọ.
ju ẹ̀mí èèyàn lọ.
Kí la wá ń sọ? Ṣùgbọ́n nǹkan kan tá a gbọ́dọ̀ máa rántí ni pé ìlú tí ò sófin,
Iṣẹ́ sí.
òun ló wá fẹ́ mú mi wá fi ọ̀rọ̀ tèmi náà kún ìbéèrè tí Sunday Igboho sọ wípé ṣé gbogbo ìwà ìjàmbá yìí ṣó ń bẹ nínú àkọsílẹ̀ òfin ilẹ̀ wa ni?
Bí ká máa ṣe ká sì mọ́ jẹ lọ.
Bẹ́ẹ̀ ni, ṣó ń bẹ nínú constitution ni?
Tóun ìjọba ò tẹ̀ mẹ́nu bà tó sọ.
Ṣebí tí constitution orílẹ̀-èdè Nàìjíríà sọ ni pé ẹni bá ṣe báyìí, ìjìyà báyìí ló wà fún ẹni tó ń pààyàn, tó ń fipá báwọn èèyàn lò, ẹni tó jẹ́ pé àjèjì ní nílẹ̀ ibì kan, tó sì ń fọwọ́ lálẹ̀ fáwọn onílẹ̀.
Ṣe báyìí fún tó sì ń fọwọ́ lálẹ̀,
Ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀ bí? Tá a bá ní ká wá wò á rí wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, kó tó lè di wípé gbogbo nǹkan yìí yóò wọ̀dù lọ mumi tí òfin ní gbérí mọ́, àfi kíjọba ó jí gìrì, káwọn agbófinró kí wọ́n jí gìrì, gbogbo àwọn ẹ̀ka ẹ̀ka ètò ààbò àti vigilante ni o, àti so-safe ni o, àti civil defence ni o, àtọlọ́pàá àtológun, gbogbo wọn gbọ́dọ̀ jí gìrì lákòókò yìí kí wọ́n sì ṣe bó ti tọ́ àti bó ti yẹ.
Lórí jíjí gìrì yẹn, mo wá fẹ́ gómìnà ìpínlẹ̀ Niger tẹ́lẹ̀ rí, ó sọ̀rọ̀ kan lórí Shekau wípé nígbà tó ń fẹ́ kófì rẹ̀ wípé ìpínlẹ̀ Niger ni ò bá ti jẹ́ ìpínlẹ̀ tí àwọn ikọ̀ Boko Haram tí wọ́n gbẹ̀rẹ̀ gẹ̀jígẹ̀ sí, ó yẹ ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue lọ́wọ́lọ́wọ́ yìí, wípé nígbà tó ń kófì rẹ̀ lòun tètè ṣe pọ́n nǹkan mọ́kébé lòun gbà wọn. Ó ní púpọ̀ àwọn gómìnà ni wọn kì í fi ètò ààbò wọn síwájú lórí àwọn ẹ̀ṣọ́ aláàbò tẹ̀sán yìí. Ó wá ní àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí o, òṣìṣẹ́ ìjọba ni wọ́n, Ìjọba gbé wọn wá sí ìpínlẹ̀ yín ni láti wá ṣiṣẹ́. Ó ṣeé ṣe kí wọ́n má jẹ́ ọmọ ìpínlẹ̀ yín. Ẹ̀yin gẹ́gẹ́ bí gómìnà ní aṣáájú ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀, kí lẹ lè rí sí pé níjà wo ló ń pe àwọn gómìnà?
Tó bá wá rí báwọn, tó bá jẹ́ pé bí Babangida Aliyu bó ṣe sọ̀rọ̀ yìí kalẹ̀ la ṣe fẹ́ tẹ̀lé, kí wá ló ń dá àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá lọ́wọ́ kọ́, tó ṣe wípé ńgbà àjèjì bá wálẹ̀ wa, tán pa àwọn èèyàn, tán ba nǹkan ire oko jẹ́, ẹ lẹ́nu ọ̀rọ̀?
Wọn ò ní sọ̀rọ̀ lórí ẹ̀.
Ohun tẹ́ẹ̀tún mọ́ sọ fún wa ni wípé òfin sọ wípé ọmọ onílùú ni gbogbo wa, a lè gbébikíbi tó bá wù wá, a lè ṣe nǹkan tó bá wù wá. Ṣé wọ́n fẹ́ lajúlẹ̀ káwọn àwọn àjèjì kí wọ́n pa àwọn ọmọ ìlú wọn run níbí?
Tàlùbọ́ kò wọ́.
Ẹjá tún wá wò báyìí, ohun tí gómìnà Babangida Aliyu ti Niger State tẹ́lẹ̀ fìgbà tó tún wá sọ yìí, ẹ ń tún fẹ́ takò lápá kan. Tó bá ṣe pé bó ṣe sọ̀rọ̀ Shekau yìí ló ṣe rí, kí ló fẹ́ dá gbogbo gómìnà Òkè Ọya lọ́wọ́ kọ́ lákòókò ìgbà náà, ìgbà tí kinní ìrúgbó bọ̀ lákòókò ìgbà náà tí wọ́n ti paná rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀?
Tí n bá ṣe pé ó náwó nú.
Ṣé báwọn àgbà bọ̀, wọ́n ní pé mọ̀fọ́kọ̀ mi dáná, ọjọ́ kan là á kọ̀. Ká ní pé wọ́n ti ṣe tó yẹ kí wọ́n ṣe ń gbà náà, kí wọ́n paná Boko Haram, kò ní fẹ́jú tó báyìí. Àti pé lákòókò ìgbà tí kinní ń rúgbó bọ̀, kí ni ètò tí àwọn gómìnà ìsàlẹ̀ ní àyìn làwọn ń ṣe sílẹ̀
láti lè fi dẹ́wọ́ rẹ̀ kó bá máa ṣé a lè wá sọ wípé ìyá Boko Haram ló bímọ Fúlàní darandaran?
Òun náà ló súnkàn wá yìí, òun ló súnkàn wá yìí, torí tẹ́ ẹ bá ní ká wò dáadáa, ẹ rí i pé lóòótọ́ ọ̀tọ̀ ní tí Boko Haram ń ṣe tẹ́lẹ̀. Ẹ wàá rí i wípé ní ìsìn gan, àwọn Fúlàní wọn ò mọ ẹ̀yà, wọn ò mọ èdè ẹnikẹ́ni, pípa náà ni, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. A lè báni tán ká fani nítan yà.
Lórí ọ̀rọ̀ tí Sunday Igboho wá sọ yìí tó fún wọn ní ìkìlọ̀, kí lẹ́yìn wá nírò pé olóyè Sunday Igboho wọn ti dé sórílẹ̀-èdè Nàìjíríà, àbí àìtí mọ̀ bóyá ti dé sórílẹ̀-èdè Nàìjíríà, àìtí mọ̀ báyìí, kílẹ̀ àwọn wo lẹ nírò pé ó jẹ́ kí wọ́n tún jí kiri sí ọ̀rọ̀ ẹ̀ kó bá máa dàbẹ́ ní wípé ṣé Sunday Igboho nìkan? Ẹ rí i pé ẹ̀kan nínú àwọn olórí àwọn Mẹ̀yẹ́tì àbí kí ló ti ń pe kínní yìí ló sọ pé Sunday Igboho yìí ṣáà fẹ́ mọ sọ̀rọ̀ kí kó bá máa dẹni gbàgbé, kọ́bẹ̀ èèyàn máa ṣáà máa rí pé kínní ni, ṣé nítorí ẹ̀ gan ni?
Ẹ jẹ́ ká mú báyìí. Lákọ̀ọ́kọ́ náà, mo pòwe kan nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan pé tẹ́ṣinṣin bá ń jẹ légbò, kò sẹ́ni tí ó rí.
Légbò bá fẹ́
Ẹ wo tí ẹnìkan sọ lẹ́ẹ̀kan tó sọ pé àwọn fura pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó fẹ́ mọ́ ṣègbè, àti wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ó fẹ́ yọwọ́ kílàńkó àwọn arókè ọya náà kó nù ìjọba. Ẹ já wò báyìí, ṣé ẹ rí in tó fi lè mú arákùnrin tó fi fi ẹ̀sùn kan Bọ́lá Ahmed Tinubu kò ju wípé gbogbo iṣẹ́ búburú àti iṣẹ́kíṣẹ́ táwọn ẹni tẹ́ mẹ́nu báyìí tí wọ́n ti ṣe fún bí àpẹẹrẹ, ó dá mi lójú pé àràpá tó ń ṣẹlẹ̀ sí Dangote lọ́wọ́ ó wà lára tó mú kí arákùnrin sọ ohun tó sọ ọ̀hún.
kó sọ̀rọ̀
Ṣé bá ń pariwo "One Nigeria, one Nigeria" ni? Nǹkan tẹ́mi ó kàn gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn ojú wípé àṣìṣe tí Nnamdi Azikiwe ṣe lọ́jọ́ kìíní àná, tó jẹ́ wípé ọ̀tọ̀ ni ìgbésẹ̀ àti òṣèlú tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbà tó da Awólọ́wọ̀ ní àyìn tó lọ darapọ̀ mọ́ Sàdáúnà, tí Azikiwe ń pariwo "One Nigeria, one Nigeria", ní ìsìn òfin tí Azikiwe àti àwọn arókè ọ̀yà lọ́njọ́ ṣe ń gbà náà kò ṣẹnure fáwọn Yíbò. Ní ìsìn wọ́n ń pariwo páwọn ò fẹ́ wọn Nàìjíríà mọ́. Kí Bọ́lá Ahmed Tinubu mọ̀ ṣe àṣìṣe kan náà o, torí pé ẹni tó já sí kòtò ni Ó kọ́ ará yòókù lọ́gbọ́n.
ó kára yòókù lọ́gbọ́n.
Buhari wà ń bẹ̀ fodindi ọdún 8, àwọn ọmọ ìyá rẹ̀ ń pààyàn, wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gígùn, wọ́n ń pa ọmọdé, wọ́n ń pa àgbà, wọ́n ń pọkùnrin, wọ́n ń pobìnrin, kò sọ nǹkan kan. Àwọn ò sọ pé káwọn ọmọ Yorùbá kí Haúsá lẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, ṣùgbọ́n tó bá ṣeé ṣe, ìgbésẹ̀ tó bá tọ́, tó bá yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n tètè gbé ní ìsìn, torí wípé àwọn àgbà bọ̀, Wọ́n wí pé àgbàlagbà tí ò kẹhùn sọ̀rọ̀ kó mọ̀ bá wa kẹtàn sáré.
yóò kẹtàn sáré. Ẹ ṣe Eléyìí tẹ́ ó wá ń rúgbó bọ̀ yìí, ṣé ò wá ní dógun lẹ̀ báyìí, nígbà táwọn apá àríwá ti ń sọ pé ẹbí ìgbà tó jẹ́ pé ààrẹ ó ti ń dáná nǹkan kan lẹ̀ tó fẹ́ yọwọ́ àwọn aláwọ̀, ṣé kò ní dá nǹkan mi lẹ̀ báyìí?
Ohun tó bá tọ́ kí wọ́n ṣe é. Ẹ olóòtú, ṣe rí nǹkan tẹ́mi ò bá sọ rè, ọdún 1993 ní Eritrea wọ́n ṣẹ̀ṣẹ̀ gba òmìnira lábẹ́ Ethiopia láì la ogun lọ. Tó bá jẹ́ wípé ó ṣeé ṣe kí gbogbo àwọn ẹ̀yà kí wọ́n lọ ṣèpàdé pẹ̀lú àwọn tó fún wa lómìnira.
Gbogbo ẹ̀yà ẹ̀ tó bá ṣèpàdé ńkọ́?
Tó bá ṣèpàdé, tí gbígbé wa ò bá wọ̀ mọ́, kò yé yín, pínpín náà ni ó padà parí ẹ̀.
Àwọn tó fún wa lómìnira wọn ò sí láyé mọ́.
Ní tí mò ń sọ yé yín, àwọn tó fún wa lómìnira ò sí láyé, orílẹ̀-èdè tó fún wa lómìnira ń bẹ láyé.
Orílẹ̀-èdè bẹ̀ Tí gbígbé wo ò bá wọ̀ mọ́.
Ó yé yín. Kò yé yín.
Oníkálukú oṣù rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Kí wọ́n lọ Kò sí tí ò ṣeé ṣe. South Sudan, àwọn ni the last country láfíríkà tó gbòmìnira kò lára Sudan. Wọ́n ti dá wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
Wọ́n ti kúrò lára Sudan báyìí.
Wọ́n ti kúrò lára Sudan. Bó tilẹ̀ jẹ́ pé ogun in tó sì ń fa ogun láàrin wọn ò ju wípé, ok, ẹ jẹ́ n bi yín question yìí. Ṣé ẹ rí, torí pé àwọn adarí wa kí wọ́n ṣí ọpọlọ wọn sílẹ̀, ohun tó yẹ kí wọ́n ti ṣe tipẹ́, àwọn ara àwọn àṣìṣe tí wọ́n ṣe ni pé, ẹ wo bí ìsàlẹ̀ ní àyín ńlẹ́pọ̀ wà, ẹ wá lọ kọ́ refinery sí Kaduna, ẹ wá fa páìpù láti àyín lọ sí Kaduna, ẹ wá ní tí wọ́n bá ti wa epo, yóò gbà náà pé epo lọ, yóò lọ sí Kaduna, wọ́n lọ refine. Ibo náà ti ń ṣerú ẹ̀?
Kí ló dé tí wọn ò lè kọ́ síbi tí a ti ń ṣe tó ti ń rí epo?
Ṣebí Mi ìmọ̀ pé yìí náà ó béèrè bẹ́ẹ̀. Mi ìmọ̀ bóyá tí mò ń sọ yé yín. Ní tó ń fàjà láàrin South Sudan àti Sudan dọ̀là nu, ibi tépo wà, wọ́n fa ọ̀pá epo lọ síbi tí ò sépo, àwọn náà lọ kọ́ refinery síbẹ̀. Ní ìsìn ńgbà tí wọ́n wá pínyà, àwọn ẹni tó lépo láwọn ò ba ọ̀pá epo jẹ́.
Ó ti tán.
Kò yé yín. Àwọn ẹni tó bá ní kò jọ àṣàjọ wà mọ́, àjọ orílẹ̀-èdè kan náà mọ́.
Oníkálukú dánmù yẹ́ gbé.
Oníkálukú ó dánmù ìyá rẹ̀ gbé.
Ẹ tọ́ ẹ, Elédùmarè ó ṣàánú wa. Orílẹ̀-èdè yìí, èmi mọ̀ wípé ilẹ̀kẹ̀ má já síbí, má já sọ̀hún.
Ibì kan ni ó já sí.
Ẹ á wá já síbi tó jẹ́ ibi ayọ̀ fún wa.
Àmín o.
Lágbára àṣetò. Ẹ jẹ́ ká dalẹ̀ mọ́ ńbẹ̀ láàárọ̀ òní yìí, ká fi lè ká máa fi ṣe lọ ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho tí wọ́n fi sọ láàárọ̀ ẹ, ká fi ṣe lọ láàárọ̀ ẹ. Ẹ bá mi kàn wọn ara àlékè dágbére láàárọ̀ ẹ.
Ǹjẹ́ mo kí gbogbo olólùfẹ́ ìkànnì BGI TV, ẹ̀yin láàmú ọba o, àwa láàsì mọ̀ wá.
lọ́la. Àmín.
Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló tún dágbére fún yín pé ó dìgbà kan náà ná.
Olúṣọlá Ìṣọlá ló kọ tèmi yìí nẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi olómi ọgbọ́n. Èmi náà sì ni àtọkùn yín fún àsìkò yìí. Tó bá dọ̀la, á tún máa pàdé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Láyọ̀ láyọ̀ láwọn máa pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.